Ẹ ti rálùjẹ̀nù rí?
Àlùjá àìmọye àìmọye àlùjànnú. Ẹ mọ sọ́njọ́ sí àní á fún un lóúnjẹ mo sì jẹ. Wọ́n ti rí ìnárí pé wọ́n jẹun lóde tí mo wà. Nígbà ń èdè sí tí ń èè máa padà lọ bí mo ti wá, àlùjànnú ti dúró dè mí. Ó ní ẹ gbọ́dọ̀ lọ, ẹ sọ̀kalẹ̀. Mo sì sọ. Dírẹ́bà mi ní lónìí lọ́jọ́ kú wá pé mo lémi ò tí ì ṣe tán o. Ìwọ náà ò sì níbì kankan lọ o. Ṣùgbọ́n ẹni tó pè mí yìí, ẹ jẹ́ kí n dá a lóhùn. Mo èdè bẹ́ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ èmi ò sì lè mọ́ jẹ̀gẹ̀dẹ̀. Bí ike ńlá bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ lọ̀gẹ̀dẹ̀ tó pọ́n tán po tó ti sún tó ti dúró déédéé. Ó bu epo sí àti iyọ̀.
Àti iyọ̀.
Àwẹ̀ ni mo kí ọ̀gẹ̀dẹ̀ mọ́lẹ̀ mo sì jẹ́ tán po. Ó tún lọ inú àpáta ó rè bu omi tútù. Mo mú mo yó kẹ́ri.
Àlùjànnú fún lóúnjẹ.
Ọlóúnjẹ o, ọlọ́gẹ̀dẹ̀ ńlé o.
Ṣé báwọn kan ní irọ́ ni púpọ̀ sálùjànnú?
Ẹ jẹ́ kí kálukú máa wí tiẹ̀.
Mo gbé ìyá kan wá sórí ètò lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ee o.
Wọ́n ń pè ìyá yẹn ní ìyálóde. Ẹ mọ̀, ṣùgbọ́n ipò wo ni ipò ìyálóde nínú ìlú?
Ìyálóde àgbà, àwọn àgbàlagbà ní jẹ́ ìyálóde.
Àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà sọ̀rọ̀ sẹ́. Àwọn ni wọ́n máa ń jẹ́ ìyálóde lójú mi látijọ́.
Àwọn àgbàlagbà.
Ẹ pé bọ́rọ̀ bá dojúrú tán, ìyálóde ó yanjú ẹ̀ torútorú.
Yóò yanjú ẹ̀ torútorú.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Á yanjú ẹ̀ torútorú.
Bíi ti bó?
Yóò yanjú ẹ̀ náà ni. Kò ní sọ pé ní tí wọ́n ṣe ọ̀dà, kò sì ní sọ pọ́ dáa. Ọ̀yọ́ sákùrì pò ń parí aáwọ̀ tó bá wà nílẹ̀ tí ìjà ò fi ní dé mọ́.
Ẹ jẹ́ pé èèyàn lásán ò lè jẹ ìyálóde.
Èèyàn lásán ò lè jẹ́
Ṣáàkàdé lọ ọmọ wọn yá láti pásítọ̀, ìyàwó pásítọ̀.
Ẹ sọ mọ̀ pé àwọn ìyálóde tí ń jẹ ní ìsìn ìyálóde ìranù kan lásán ni. Kì í ṣe ìyálóde tó ti lití tó ti ná ti dì í. Àwọn ìyá ti ìyá tí ó bá jẹ́ ìyálóde látijọ́ wọn ó rí i pé kódà irùngbọ̀n ẹlòmíì gan ó ti yọ dáadáa. Wọn ó ti mọ̀ pé ìyálóde rèé lóòótọ́.
A lè pè wọ́n ní ọba obìnrin.
Àṣùgbọ́n ní ìsìn tó àwọn gbàtú ẹ̀yọ̀ lọ́pọ̀ jù.
Ní àwọn ìtàn jẹ́ ìyálóde.
Nínú àti ẹ̀ ń jẹ́ ìyálóde wọn mọ tán jẹ́ lé lórí gan. Wọ́n sáà sọ pé àwọn náà ó joyè. Ìyẹn kan lọ́dà ìwọ jẹ ìyálóde. Ìyálóde máa ń tó nǹkan ṣe ni kì í bàjẹ́. Sọgbọ́. Tó o bá jẹ́ aráalé ìyálóde, ọmọ tó o bá gbé dọ́dọ̀ ìyálóde yóò kó tira ní kò gbọ́dọ̀ kú. Ọmọ ìyálóde ìkú. Bẹ́ẹ̀ ni ọmọ tó bá ti fọ́ lé lórí pé òun ṣàdúrà fún kì í kú. Bó ṣe wà nìyẹn.
Mọ̀mọ́ wọ́n ní ọdẹ ò ní gbójú títí títí kó lóògùn oore, ọmọ lóògùn ọ̀kà. Mọ̀mọ́ sẹ́yìn náà lóògùn ọ̀kà.
Ẹ ṣé.
Torí àwọn kan máa yájú sí yẹn gbà mí.
Bí wọ́n ti ẹ̀sìn yájú sí mi màá fún àlọ́lọ́run lọ́ ni.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ ẹnìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Èmi ò lè ṣoògùn ọ̀kà sí ìyàn.
Kí ló dé?
Ẹ ṣé. Òun lẹ̀ ń wí ní làjọ ń sọ ní ìsìn. Gbogbo wa la mọ̀ pé ìdájọ́ ń bẹ lọ́run. Gbogbo wa la mọ̀ pé ń bọ̀ bá pẹ́ títí ibì kan gbogbo wa ẹ̀ ọ́ lọ. Kì í ṣayé ìlà gbèsí. Iṣẹ́ ọwọ́ mi máa jíṣẹ́ ńgbà ń bá dọ́dọ̀ bá mi Olódùmarè. Kí ni kí n wá jẹ́ kí n wá jẹ́sẹ̀ pé mo pààyàn mẹ́wàá. Mo ti sẹ́yàn lórí dànù. Ọlọ́run ò lè jẹ́. Wọn ò lè bá nú iṣẹ́ mi. Àtúnṣe nírú wa ẹ̀ gbọ́dọ̀ máa ṣe. Kì í ṣe bàjẹ́.
Ṣé lè ta pásítọ̀ lọ́fà?
Kó sa òkè kó máa kó wa yọ ni.
Ṣe.
Ẹ gbọ́, káyé máa yọ́nú sí wa ní o.
Ayé máa yọ́nú sí mi ni o.
Àwa ò ní rí ìbínú wọn o. Kò sẹ́ni tó lè mú o. Tí gọ́vnà bá sórí bẹ́ẹ̀dì tán ọba gbábẹ̀ dáadáa, tọ́wọ́ Akin bá tó yọ̀ta.
Bàrà méjì àwo ló ń ṣe. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo Ọláwọlé Aláwòdé àwo ni o. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo.
Bárawo kẹyọ̀ máa wo. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo.
Ṣé wà pé Ọlọ́run pé kó ṣe nǹkan fún mi kó lòun ò ṣe ni? Kò ní wí bẹ́ẹ̀ torí pé orí inú mi. Ó rí pé inú mi mọ́, kò sí jàǹkárí wọ̀ ń bẹ́ẹ̀. Sọ ọgbà ọkọ mi, jàǹkárí wọ̀ sí ń bẹ́ẹ̀. Wọn ọjọ́ ọmọ ọlọ́mọ pé débi pé yóò rí ẹsẹ̀ ọmọ tuntun nínú mi pé a ẹni tó ti jẹ gbogbo ọmọ tán láyé ní ẹwà tó máa ké pè mí. Irọ́ o, èmi ìbá sí Ọlọ́run jẹ́. Ọlọ́run sì ń fẹ́ tèmi, mo sì mọ̀ pé yóò máa fẹ́ títí lọ láyé àti láyé ni. Bó ṣe wà ní.
Màmá, mo gbé ìyá kan wá sórí ètò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ee o.
Wọ́n pè ìyá yẹn ní ìyálóde. Ẹ mọ̀, ṣùgbọ́n ipò wo ni ipò ìyálóde nínú ìlú?
Ìyálóde àgbà, àwọn àgbàlagbà ní jẹ́ ìyálóde. Àwọn àgbàlagbà sọ̀rọ̀ sẹ́. Àwọn ni wọ́n máa ń jẹ́ ìyálóde lójú mi látijọ́.
Àwọn àgbàlagbà.
Ẹ pé bọ́rọ̀ bá dojúrú tán, ìyálóde ó yanjú ẹ̀ torútorú.
Yóò yanjú ẹ̀ torútorú.
Á yanjú ẹ̀ torútorú.
Bíi ti bó?
Yóò yanjú ẹ̀ náà ni. Kò ní sọ pé ní tí wọ́n ṣe ọ̀dà, kò sì ní sọ pọ́ dáa. Ọ̀yọ́ sápìrì pò ń parí aáwọ̀ tó bá wà nílẹ̀ tí ìjà ò fi ní dé mọ́.
Ẹ jẹ́ pé èèyàn lásán ò lè jẹ ìyálóde.
Èèyàn lásán ò lè jẹ́,
Ṣáàkàdé lọ ọmọ wọn yá láti pásítọ̀, ìyàwó pásítọ̀.
Ẹ sọ mọ̀ pé àwọn ìyálóde tí ń jẹ ní ìsìn, ìyálóde ìranù kan lásán ni. Ìṣe ìyálóde tó ti lití tó ti ná ti dì í. Àwọn ìyá ti ìyá tí ó bá jẹ́ ìyálóde látijọ́ wọn ó rí i pé kódà irùngbọ̀n ẹlòmíì gan ó ti yọ dáadáa. Wọn ó ti mọ̀ pé ìyálóde rè lóòótọ́.
A lè pè wọ́n ní ọba obìnrin.
Àṣùgbọ́n ní ìsìn tó àwọn gbàtú ẹ̀yọ̀ lọ́pọ̀ jù.
Ní àwọn tán jẹ́ ìyálóde.
Nínú àwọn tí ń jẹ́ ìyálóde, wọn ò mọ tán jẹ́ lé lórí gan. Wọ́n sáà sọ pé àwọn náà ó joyè. Ìyẹn kan lọ́dà ìwọ jẹ ìyálóde. Ìyálóde máa ń tún nǹkan ṣe ni, kì í bàjẹ́. Lọ́gbọ́. Tó o bá jẹ́ aráalé ìyálóde, ọmọ tó o bá gbé dọ́dọ̀ ìyálóde yóò kó tira ní, kò gbọ́dọ̀ kú. Ọmọ ìyálóde ìkú. Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ti fọ́ lé lórí pé òun ṣàdúrà fún kì í kú. Bó ṣe wà nìyẹn.
Màmá, wọ́n ní ọdẹ ò ní gbójú títí títí kó lóògùn oore, kó má lóògùn ọ̀kà. Màmá, sẹ́yìn náà lóògùn ọ̀kà?
Ẹ ṣé.
Torí àwọn kan máa yájú sí yẹn gbà mí.
Bí wọ́n ti ẹ̀ sì yájú sí mi, màá fún àlọ́ lọ́nlọ́ ni. Èmi ò lè ṣoògùn ọ̀kà sí yàn.
Kí ló dé?
Ẹ ṣé. Òun lẹ̀ ń wí ní làjọ ń sọ ní ìsìn. Gbogbo wa la mọ̀ pé ìdájọ́ ń bẹ lọ́run. Gbogbo wa la mọ̀ pé ń bọ̀ bá pẹ́ títí ibì kan gbogbo wa ẹ̀ ọ́ lọ. Kì í ṣayé ìlà gbèsí. Iṣẹ́ ọwọ́ mi máa jíṣẹ́ ńgbà ń bá dọ́dọ̀ bá mi Olódùmarè. Kí ni kí n wá jẹ́, kí n wá jẹ́sẹ̀ pé mo pààyàn 10, mo ti sẹ́yàn lórí dànù. Ọlọ́run ò lè jẹ́, wọn ò lè bá nú iṣẹ́ mi. Àtúnṣe nírú wa ìgbọ́dọ̀ máa ṣe, kì í ṣe bàjẹ́. Ẹni a bá ṣiṣẹ́ fún tí ó bá rí bẹ́ẹ̀, á tún wá. Ó dìgbà ṣẹ́ ń bá rí bẹ́ẹ̀ kémi kìíní ò tó sẹ́mi. Èmi ò ní ṣiṣẹ́ àjàbàkù.
Ṣé èèyàn lè dédé ya eégún pé eégún wù mí, èmi náà fẹ́ ya ère eégún fúnra mi?
Bọ́ bá yèrè eégún, eégún ọ̀ní ọ̀pá.
Bíi ti bò?
Ayé rẹ̀ ọ̀dà. Eégún tó rè fèrè tó rè torí kó lè ṣe eégún tó rè yá ère. Èrò lérè ní ọ̀bẹ lórí dànù lóru. Torí kì í sọ̀nà rẹ̀, kò wádìí sí i. Béèyàn bá tiẹ̀ fẹ́ wù sí, ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ pé wọ́n ń fẹ́ wù sí, ọ̀pọ̀lọpọ̀ ni ọmọ sì kó ọmọ kó wọn jáde sídìí iṣẹ́ wa yìí. Ẹni ọmọ kó jáde lọ́pọ̀ ju ẹni tọkọ fi lọ.
Bíi ti bò?
Ẹ ṣé. Tí láyé àtijọ́ tí wọ́n bá tọrọ ọmọ lọ́wọ́ mọlẹ̀, wọn ò gbọ́dọ̀ mọ́ sẹ́mọlẹ̀ ń fọ́mọ ọ̀hún. Tí wọn bá sẹ́mọlẹ̀ ń fún mọ́lẹ̀ ní ọ̀pá káyìn. Sọgbọ́, wọ́n ń pariwo emèrè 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 náà wà tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Bí ẹbọra agbó lemèrè ṣe pọ̀ tó. Ṣùgbọ́n ẹni tó bá ti mọ̀ pé ibi mo ti tọrọ ọmọ o, nǹkan báyìí ni wọ́n ní kí n ṣe fún un bẹ́ẹ̀ o, Tó bá ṣe fún un, ìrọ̀rùn ni ó já sí fún un. Ṣùgbọ́n tọkàn fi ẹwù sí, kódà wọn lẹ̀ ń kíní wò lè pẹ́ lọ́wọ́ rẹ̀ o. Bó bá sì pẹ́ lọ́wọ́ rẹ̀, yọ̀ọ́ mọ̀ mébi pa ni, kò ní jí ó yó. Torí kò mọrú tí ìmọ̀lẹ̀ tó rìn ìṣẹ́ fúnra wọn, tí ìṣèkórè gbà lọ́wọ́ èèyàn, kò mọrú tí wọ́n fi bọ́, kò sì mọrú tí ọmọ jẹ, kò mọrú igi tó nǹkan fi gbẹ́ ère rẹ̀. Ìṣèpá kan déédéé máa ń sọ nǹkan kalẹ̀, ó ti nídìí kan kan tó lè ṣe é. Àti sì ń ṣe gan tó jẹ́ pé ojúlówó náà ni wọ́n tí wọ́n ń dàgbó, tí wọn ò tí tìjú òjé ó ṣe é mọ́, àwọn náà rí n tójú àwọn rí. Bẹ́ẹ̀ ni mo wí. Ọkọ obìnrin kan wá ń jọ́ kan lọ́dọ̀ mi, ẹkún ní sun. Nígbà ó sunkún sunkún, mo wá béèrè kí ló pa á lẹ́kún. Ó ní òun ọ̀mọ̀ báyé òun ṣe gbà mọ́, tóun bá pa 40 àpò owó tóun bá kó sínú ilé, òun ò ní bá mọ́. Ní Ifá ọ̀sọ́ 16 mi ò sọ fún mi pé ọmọ rẹ̀ ń kówó rẹ̀. Mo ní ọ̀dà, irú mọ́lẹ̀ wo ni wọ́n fi bí ọ? Ọba sọ fún mi. Kí ló wá dé tọ̀ ìyá bẹ́ẹ̀? Ó nígbà tí ọkọ tó ń fẹ́ ní dandan ṣọ́ọ̀ṣì ni kí òun ọmọ lọ, ní òjò wọn yà bẹ́ẹ̀ mọ́. Mo ní ṣe ni kó rè kúnlẹ̀ kọ́ ọbẹ̀ ọkọ rẹ dáadáa. Tó bá tẹ̀ ń ṣe irúnmọlẹ̀ rẹ nù ilé, àìtìrẹ ṣọ́ọ̀ṣì ò nira. Tí bá dùà náà lórí gbà lọ́hùn, gbà nídìí ìmọ̀lẹ̀ kó sì lọ ṣọ́ọ̀ṣì kó rè gbàdúrà, sámọ́ ṣebi. Tó o bá ti fi iṣẹ́ ọwọ́ rẹ ṣebi, mo ní kò sí nǹkan tó ní kádùá rẹ̀ ò mọ́ gbà. Ọwọ́ à ń fìyà jẹrẹ báyìí láì bọ́ ọmọlẹ̀ rẹ mọ́. Mo ní kódà o. Lọ́ba ní o ní bá sì ń wò mí. Mo ní tó ní kó wọ́n béèrè náà nù. Mo lọ dà lè máa tọ́kọ sí malẹ̀ rẹ lẹ́nu o, ibi wọn ti bí ọ̀nù o. Wọ́n jẹ́ ọ̀dá ọ lẹ́bi, wọ́n jẹ́ ọ̀dá ìyá rẹ lẹ́bi o. Ọ̀tọ̀ kò jù bẹ́ẹ̀ náà lọ.
Mọ̀mọ́, tẹ́ bá wò dáadáa, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá níbo ni ń lọ?
Mo dúpẹ́ kí nìkan ni mo rí tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn arúnmalẹ̀. Ìṣẹ̀ṣe Yorùbá, òun náà ló pẹ̀sẹ̀ ayé, ló bẹ̀rẹ̀ ayé, òun náà ní ọ̀kan gùn ẹ̀. Torí mo ti rí so many people tí n ò tiẹ̀ mọ̀ pé ó lè wọṣọ ọlọ́sùn, tó ti rìn sẹ́sùn tí ti ń ṣe Ọ̀ṣun, tó ti wà lẹ̀kẹ̀ ọ̀rùn jẹ̀gbẹ̀nì. Tẹ́gbẹ́ gbogbo wọn ni wọ́n máa ń fi irú wa ṣe yẹ̀yẹ̀ tẹ́lẹ̀. Àwọn náà ti kọpí wa. Ọ̀pọ̀lọpọ̀ ni mo wá bi léè pé kí ló dé tẹ́ ẹ tó ń ṣe yìí o, ló pé tí wọ́n jẹ bí dandan ni kò wọ́n ṣe. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n jẹ bí ni tẹ́lẹ̀ kẹ́ ẹ tó pàtì? Nǹkan ti ń da bọ̀ náà ni. Ntọ́ bẹ̀rẹ̀ ayé náà ni ó mú dópin, torí ayé ti ń lọ òpin báyìí.
Mọ̀mọ́, téèyàn bá jẹ́ pásítọ̀ kò ní kọ́ mọ́ ṣẹ̀ṣẹ̀ sí.
Mọ́dárì, so many people pásítọ̀ ló ní ike nínú yàrá Ifá. Wọ́n bá ti forí kan fa rẹ̀ láàárọ̀, ó tún gbé Bíbélì rẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni. Bàbá àṣepèlé lórí kọ̀ràn. Ìṣẹ̀ṣe làgbà.
Lọ́gbà kípa kéèyàn jẹ́ àfáà, kí láwà ní ẹ̀rí ẹ̀, kí láwà lórí ẹ̀rí bàǹbà bàǹbà.
Kódà kó fi ìró méjì ṣe láwàní, ìró aṣọ méjì kó ṣe láwàní. Ntọ́ bá ti jájẹ bí èèyàn, kò sí kọ́ ọ̀lẹ́ o. Bí èèyàn bá kọ́ ọ̀lẹ́, ẹni ọ̀wọ́n làálàkálà o.
Àwọn kan wá ní ẹni tí ò bá ti sin Jésù kò lè dọ́run sinmi.
Tá ń dọ̀run rí inú wọn? Sáà tí rẹ̀ ń dọ̀run rí tó tí Jésù yẹ gbà tì. Iṣẹ́ ọwọ́ mi lọ́lọ́run ó wò tí èdè mi lẹ́jọ́ o nínú ìṣẹ̀ṣe tí mò ń ṣe. Iṣẹ́ ọwọ́ mi, ìwà mi ni ó dá mi lẹ́jọ́. Sọgbọ́n ọkọ mi. Kálukú ọmọ ṣe ń tọ́ bá ti nífẹ̀ẹ́ sí, kán ṣe ń tó wù wọ́n. Ẹ̀sìn bàbá ọ̀gbọ́mọlà, tìyá ọ̀gbà bàbá là, tìyàwó ọ̀gbọ́kọlà. Kí kálukú lébù tiẹ̀ ibi tọ́nà rẹ̀ ọgbàdá, ibi tí ó ti bọ́ lọ́run rẹ̀ pàdé lọ́jọ́ iwájú ni kó múlò.
Mọ̀mọ́, tẹ́ bá wò dáadáa lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe náà, máa padà sí. Ṣé ẹ ní irọ́? Ṣé ẹ láláwòkọ́ṣe nídìí iṣẹ́ ìṣẹ̀ṣe?
Ẹ̀rọ.
Bí ti bò?
Wọn làláwòkọ́ṣe ju àwọn bàbá mi. Bẹ́ẹ̀ ni, Àti ìyá mi lọ.
Àbí sínú ẹ̀.
Ohun tí àwọn bàbá mi ń ṣe ni mò ń ṣe yìí. Ó dé stéèjì kan, bàbá mi ní bọ òrìṣà ààfin Mọdákẹ́kẹ́ láti láéláé. Ó wá dijọ́ ọ̀hún, wọ́n ti lọ sí Ẹrẹ́ta tán. Gbogbo ohun tí wọ́n kó sídìí òrìṣà mo kó jẹ. Ah, nígbà tí wọ́n dé, mo ní bàbá mi olórìṣà ń jẹ nǹkan o. Gbọ́dọ̀mọ̀ tí kó gbogbo ògbìn ìdí ẹ jẹ tán. Bàbá mi ní òrìṣà okú sẹ́ o. Ọ̀jẹ̀rónkẹ́ okú sẹ́ okú jẹ. Wọn náà ti mọ̀ pé mi ni mo jẹ́. Nítorí ìdí èyí, ṣé ní téèyàn ti wá kó jẹ kó jẹun, tó bá wá yarí pé òun ọ̀jẹ̀ mọ́ ń gbọ́ dàgbà, sí ò ní hun? Ṣé yìí kò ní hun? Nítorí ìdí èyí, kò sí òòṣà tí a bá tá bá ti mójú ẹni mọ̀, kò ṣeé kọ̀ lẹ̀ o. Kò ṣeé kọ̀ lẹ̀.
Tẹ́ bá wá wò ó, àwọn kan ní ẹ̀sìn mùsùlùmí lọ́nà, àwọn kan ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì lọ́nà. Tẹ́ bá wá wò dáadáa, ẹ̀sìn wo gan-an lọ́nà?
Tọ́, mo dúpẹ́. Kò sí ní tí ì sọ̀nà. Ó dìfẹ́ǹdì lè rí nǹkan tí kálukú bá gbà. Bí wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì ní déédéé, wọ́n lẹ́sìn mùsùlùmí ní déédéé, ó dìfẹ́ǹdì lẹ́sìn tí kálukú bá gbà. Èmi ò ń bú ẹlẹ́sìn kankan báyìí. Èmi ì bú ẹlẹ́sìn kankan. Mi ì bú ẹlẹ́sìn. Kò sẹ́lẹ́sìn kan tó wá sí tó yà lé mi. Màá kí dáadáa tí n bá ní màá tún fi sìn án lálejò. Èmi ni mo mọ ohun tí mo jókòó tì.
Àwọn kan máa ń pa ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ́lẹ́bọ.
Ẹ tá bá pè á lẹ́lẹ́bọ, wọn ò purọ́. Ẹni táyé rẹ̀ ọ̀dà tá a rúbọ fún tọ́nà rẹ̀ wàhálà. Ṣé yóò kó òun ọ̀sẹ̀ bọ mọ́? Bí wọ́n bá pè á lẹ́lẹ́bọ, mo fara mọ́. Ṣùgbọ́n tí mo ṣe tí ọ̀nà mi dí tí mo wá ẹbọ tí mo rú tọ́nà mi là. Mi ò lè blame ara mi pé mi ò ń ṣẹlẹ́bọ. Mi sì bá yàn jiyàn. Bí wọ́n bá lẹ́lẹ́bọ rèé ń tún máa jó. Kódà ní wo tàn lẹ́yìn débi inú òbí mi. Bẹ́ẹ̀ ni mo wí. Gbòòjó òótọ́ ni. Bàbá bá mi ń di ẹbọ, wọn ò ní pè mí lẹ́lẹ́bọ. Bẹ́ẹ̀ ni.
Ṣẹlẹ́bọ a máa lọ Mọ́kà ni?
Mo dáre lónìí.
Ẹ̀ ń ṣẹbọ ẹ sì lọ Mọ́kà.
Ṣé àní ọ̀wà mi, ṣẹ́bọ ni ọ̀wà mi lọ àbẹ́yàn? Ẹ̀bẹ̀ aeroplane ní gbogbo ayé ń wọ̀ lọ. Wọn ṣẹlẹ̀ aeroplane sọ pé ẹ̀bọ tẹ́ ẹ̀ mọ̀ rú o kò lè jẹ́ kẹ́ aeroplane ó kọjá o. Ṣó lè ṣeé ṣe bẹ́ẹ̀? Àì bó ṣe wà nìyẹn náà.
Ẹ tó lẹ lọ Jerusalem.
Kí ló dé bẹ́ẹ̀ mo ti ra Bíbélì bọ̀.
Ẹlẹ́bọ lọ Jerusalem. Bó ló ṣe rọrùn?
Ayé rẹ̀ ọ̀dà. Sọ̀mọ̀ wípé láyé àtijọ́ tí wọ́n bá gbogbo ẹ̀sìn téèyàn bá ti fẹ́ tí ó bá fẹ́ ṣe, èèyàn máa torí ẹ̀ lọ sílùú míì. Nígbà tí mo yarí pé tẹ̀mẹ́ta alájọ wa máa ṣẹbọ ńlẹ́sà, jẹ́ n kúkú máa lọ sí Jerusalem kiri èé máa ṣèjọ tí mò ń ṣe. Kí ànẹ́sì mi Ọ̀yọ́ Aláàfin ni mo ti mú wá lákèétàn. Ẹ̀hún sì bínú sí lọ́dọ̀ Àtàndá Olú.
Ní ọ̀dọ̀ Ọmọ Pàpó.
Bẹ́ẹ̀ ni, a sì múra sí i. Ṣé wọ́n á lè torí pé mo ti ṣẹ̀sìn ìbílẹ̀ rí pé wọn ò ní fún mi? Wọn àgá mọ̀ pé mo ti ṣe rí. Ìjọ wọn tó wà lábọ́ ọba ṣe lájọ dálẹ̀. Mo wà nú ẹni tó rú mọ̀ ta ikọ́. Ta ikọ́ ṣọ́ọ̀ṣì bàbá Àtàndá Olú. Nígbà tó ń pẹ́ la tún sí òkè ọlá, ibẹ̀ la ti kan ṣọ́ọ̀ṣì ní páànù.
Lábọ̀ ọba.
Bẹ́ẹ̀ ni, ìṣègùn àpọ́lọ́hún ò ṣeun fún mi ni. Nítorí náà, nígbà mo sì mọ̀ pé ibi tí ẹ̀sìn tí wọ́n gbà bí mi, mi ò lè pátì. Fóun ló gbè mí. Torí kò sí ohun tí mo ní àti jẹun gan gbà mí ọ̀ọ́dọ̀ràn nígbà mo ń ṣe ìjọ.
Gbàtẹ́ sí ṣọ́ọ̀ṣì.
Àti jẹ mi ò sá mi ò purọ́. Olódùmarè ọba mi ń gbọ́. Ṣùgbọ́n gbà mo débi ẹ̀sìn ìbílẹ̀ mi jẹ́jẹ́jẹ́, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Ọlọ́run ò pé méjì.
Gbàtẹ́ ń sin ẹ̀sìn tẹ́ ní ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Kò pé bí ìgbà tẹ́ ń ṣe ẹ̀sìn
Irọ́ o, kò pé mi o. Torí àtijẹ àti mu mi kò dí, torí bẹ́ẹ̀ náà ti bí mi. Ẹ mọ̀ pé àwọn bàbá wa wọ́n sọ pé ègún a máa jà. Mi ì sì fẹ́ kéègùn ó torí mi jà. N tí wọ́n torí ẹ̀ bí mi tó jẹ́ pé torí nǹkan ènìyàn ṣe rà mí, wọ́n rè rà mí bí ni.
Inú Ọ̀ṣun ni wọ́n ti bí mi.
Ẹlẹ́ẹ̀mẹsàn-án náà bí yín.
Ẹ̀ẹ̀mẹ́sàn-án ni o, àbíkú mẹ́sàn-án ló kọ mi. Wọn ẹlòmíì ó pè mí lájá, ẹlòmíì ó pè mí ní kinní kan, òkú mọ́, ọmọ ọmọ wòra ẹ̀ ni mo sì ń dáhùn lóhùn.
Má lọ mọ́.
Má lọ mọ́, mo sì ń dáhùn. Gbogbo ohun tí wọ́n bá ti wí sí mi ni mò máa gbọ́. Mi ò sì bínú. Kò kúkú dí mi lọ́wọ́ pé mọ́ ṣẹ̀sìn mi mọ́. Torí òun ló gbè mí, òun ló sì pé mi. Bí ò sì dá pé nǹkan kan míì náà, wọ Ọlọ́run ṣàánú mi o. Ó sì ń ṣe kílẹ̀ tún ní ń dà. Ṣé kí n da nǹkan míì ni? Ọlọ́run ni mò ń pè, ó sì ń dá lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa pariwo bẹ́ẹ̀ bá ti dúró tọlọ́run, ẹ̀kọ́ Ọlọ́run ò lè yà lẹ́yìn irú wa yìí. Tọ́ra wa ń pè dáadáa tí ó sì ń gbọ́ tíá. Ọlọ́run ò lè yà lẹ́yìn mi. Sọ gbọ́ báyìí.
Màmá, tẹ bá wò, Ọlọ́run lè yà lẹ́yìn ibi tí bò.
Ti dúró tọlọ́run, ẹ̀kọ́ Ọlọ́run ò lè yà lẹ́yìn irú wa yìí. Tọ́ra wa ń pè dáadáa tí ó sì ń gbọ́ tíá. Ọlọ́run ò lè yà lẹ́yìn mi. Sọ gbọ́ báyìí.
Màmá, tẹ bá wò, Ọlọ́run lè yà lẹ́yìn ibi tí bò.
Ṣé wà pé Ọlọ́run pé kó ṣe nǹkan fún mi kó lòun ò ṣe ni? Kò ní wí bẹ́ẹ̀ torí pé ó rí inú mi. Ó ní pé inú mi mọ́, kò sí jàǹkáríwọ̀ ń bẹ́ẹ̀. Sọ gbọ́ ọkọ mi. Jàǹkáríwọ̀ ò sí ń bẹ́ẹ̀. N ò jọ ọmọ ọlọ́mọ pé débi pé yóò rí ẹsẹ̀ ọmọ tuntun nínú mi pé a ẹni tó ti jẹ gbogbo ọmọ tán láyé mẹ́wàá tó máa ké pè mí. Irọ́ o. Èmi ìbá sí Ọlọ́run jẹ́. Ọlọ́run sì ń fẹ́ tèmi. Mo sì mọ̀ pé yóò máa fẹ́ títí lọ láyé àti láyé ni. Bó ṣe wà ní.
Màmá, mo gbé ìyá kan wá sórí ètò lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ee o.
Wọ́n pè ìyá yẹn ní ìyálóde. Ẹ mọ̀, ṣùgbọ́n ipò wo ni ipò ìyálóde nínú ìlú?
Ìyálóde, àwọn àgbàlagbà ní í jẹ́ ìyálóde.
Àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà sọ̀rọ̀ sẹ́. Àwọn ni wọ́n máa ń jẹ́ ìyálóde lójú mi látijọ́.
Àwọn àgbàlagbà.
Ẹ pé bọ́rọ̀ bá dojúrú tán, ìyálóde ó yanjú ẹ̀ torútorú.
Yóò yanjú ẹ̀ torútorú.
Á yanjú ẹ̀ torútorú.
Bíi ti bó?
Yóò yanjú ẹ̀ náà ni. Kò ní sọ pé ní tí wọ́n ṣe ọ̀dà, kò sì ní sọ pọ́ dáa. Ọ̀yọ́ sákùrì pò ń parí aáwọ̀ tó bá wà nílẹ̀ tí ìjà ò fi ní dé mọ́.
Ẹ jẹ́ pé èèyàn lásán ò lè jẹ ìyálóde.
Èèyàn lásán ò lè jẹ́
Ṣáàkàdé lọ ọmọ wọn yá láti pásítọ̀, ìyàwó pásítọ̀.
Ẹ sọ mọ̀ pé àwọn ìyálóde tí ń jẹ ní ìsìn, ìyálóde ìranù kan lásán ni. Kì í ṣe ìyálóde tó ti lití tó ti ná ti dì í. Àwọn ìyá ti ìyá tí ó bá jẹ́ ìyálóde látijọ́ wọn ó rí i pé kódà irùngbọ̀n ẹlòmíì gan ó ti yọ dáadáa. Wọn ó ti mọ̀ pé ìyálóde rèé lóòótọ́.
A lè pè wọ́n ní ọba obìnrin.
Ṣùgbọ́n ní ìsìn tó àwọn gbàtú ẹ̀yọ̀ lọ́pọ̀ jù.
Ní àwọn tán jẹ́ ìyálóde.
Nínú àwọn tí wọ́n ń jẹ́ ìyálóde, wọn ò mọ tán jẹ́ lé lórí gan. Wọ́n sáà sọ pé àwọn náà ó joyè. Ìyẹn kàn lọ́dà ìwọ jẹ ìyálóde. Ìyálóde máa ń tún nǹkan ṣe ni, kì í bàjẹ́. Sọgbọ́. Tó o bá jẹ́ aráalé ìyálóde, ọmọ tó o bá gbé dọ́dọ̀ ìyálóde yóò kó tira ní, kò gbọ́dọ̀ kú. Ọmọ ìyálóde ìkú. Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ti fọ́ lé lórí pé òun ṣàdúrà fún kì í kú. Bó ṣe wà nìyẹn.
Màmá, wọ́n ní ọdẹ ò ní gbójú títí títí kó lóògùn oore, kó má lóògùn ọ̀kà. Màmá, sẹ́yìn náà lóògùn ọ̀kà?
Ẹ ṣé.
Torí àwọn kan máa yájú sí yẹn gbà mí.
Bí wọ́n ti ẹ̀ sì yájú sí mi, màá fún lọ́lọ́run lọ́ ni. Èmi ò lè ṣoògùn ọ̀kà sí yàn.
Kí ló dé?
Ẹ ṣé. Òun lẹ̀ ń wí ní làjọ ń sọ ní ìsìn. Gbogbo wa la mọ̀ pé ìdájọ́ ń bẹ lọ́run. Gbogbo wa la mọ̀ pé ń bọ̀ bá pẹ́ títí ibì kan gbogbo wa ẹ̀ ọ́ lọ. Kì í ṣayé ìlàgbèsí. Iṣẹ́ ọwọ́ mi máa jíṣẹ́ ńgbà ń bá dọ́dọ̀ bá mi Olódùmarè. Kí ni kí n wá jẹ́ kí n wá jẹ́sẹ̀ pé mo pààyàn 10, mo ti sẹ́yàn lórí dànù. Ọlọ́run ò lè jẹ́, wọn ò lè bá nú iṣẹ́ mi. Àtúnṣe nírú wa ẹ̀ gbọ́dọ̀ máa ṣe, kì í ṣe bàjẹ́. Ẹni a bá ṣiṣẹ́ fún tí ó bá rí bẹ́ẹ̀, á tún wá. Ó dìgbà ṣẹ́ ń bá rí bẹ́ẹ̀ kémi kẹ́ni ò tó sẹ́mi. Èmi ò ní ṣiṣẹ́ àjàbàkù fún èèyàn.
Torí Á tún wà.
A tún wá.
Bí n bá mọ bí ó wà gan, mo lè rèé bá. Ẹ má tí ì síwọ́, n ò gbowó sí i lọ́ọ́ yín mọ́. Ẹ jẹ́ mọ́ sìn ín lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbowó sí lọ́wọ́ wọn mọ́.
Mi ò ní gbowó míì mọ́. Mo sì àmọ́ sí. Ó dìgbà tó bá sọ pé ìyá Alámọ̀rí, mo dúpẹ́ lọ́ọ̀rẹ́ gbà náà lèmi náà ó tó dúró. Àfẹn tí ọba sì wà mọ́, tọba yanrí ara ẹ̀ lódì ló kù.
Ọmọ, kí ni máa fa kí ogun wọnú ayé èèyàn?
Ẹ́?
Kí ni máa fa kógun ó wọnú ayé èèyàn?
Oríṣiríṣi ọ̀nà náà ni. Rè ní ìsìn, ẹ̀dẹ́ yìí ní ìsìn àrẹ́rìn síra wa. N ò ní nú ni bí ni síyàn. Wọ́n sì lè nínú ni bí ni sí mi. Ẹni tó bá nínú ni bí ni sẹ́ni tí ò nínú ni bí ni sí, ogun ọ̀wọ́yún ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni. Nígbà ń bá bínú rẹ tó ń bínú mi, tẹ́mi ń rẹ́rìn tí wọ́n sì tó ń rẹ́rìn tí ò dénú. Tọ́ wá ní ogun ò ní wọ̀. Ogun ọ̀wọ́nú ilé ayé onítọ̀ náà. Yọ̀ wá wà tí kò ní rí ṣe. Torí pé ẹni tó ń bínú rẹ̀ kò bínú rẹ̀. Bó ṣe wà nìyẹn.
Mọ̀mọ́, tẹ́ bá wò dáadáa gẹ́gẹ́ bí ìyá gbogbo, kí ni wọ́n rí ká tó fi ń jẹ́ ìyá gbogbo?
Yes. Ìwà mi náà ni wọ́n wò. Ìwà mi ni wọ́n wò. Wọ́n ti mọ̀ pé àti Súlè àti Gàmbàrí ni mo máa ń kúnlẹ̀ fún gbogbo ayé tèmi ni. Tí wọ́n bá dọ́dọ̀ mi, bí wọ́n bá ti ẹni tí ó jẹun sùn lánàá bá dé, tó bá ti ṣàlàyé fún mi, ìyàwó wọn mà jẹ́ nǹkan kan sùn lánàá, kí mo wá ń ṣe? Tèmi sì jẹun tí mo yó.
Tẹ́nìkan wàá jẹun.
Tẹ́nìkan wàá jẹun, wọ́n tètè rí wá ní tí ó jẹun. Ìyún náà ni wọ́n fi kún ara wọn. Ni wọ́n fi sọ pé eléyìí wọ́ ti ìyá gbogbo torí aláàánú ni. Ẹni tí ìsáàánú tọ́pẹ́tẹ ní ọmọ kanra gbérí, bí wọ́n bá ìjẹ̀yà gbogbo tó bá kú yàrá wọn ò ní mọ̀ pé èèyàn kú gan. Bẹ́ẹ̀ ni. Ó ní wọn ò ní mọ̀. Òṣònú ilé ọ̀gbá lọ. Bó ṣe wà nìyẹn náà. Ṣùgbọ́n ẹni tí ń kó gbogbo èèyàn mọ́ra, ọkọ mi olómi tí ì sì ṣe ìfẹ́ ojú tó jẹ́ ìfẹ́ tọkàntọkàn. Ọ̀nà dà tí ò ní wá ká láti fi jẹ̀yà gbogbo.
Bàbá, ká tó lè ró òkú nílẹ̀ Yorùbá, kí ni máa fa kán ró òkú?
Ní ayé àtijọ́, tí ifá kan máa ró òkú rèé o. Tí òkú bá kú tí à ń sì mọ́ náà sì mọ̀ pé kì í ṣe pé tó táìmù rẹ̀ ṣe ni wọ́n pa á. Wọ́n ro o. Tí wọ́n bá ti wá ro, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n pa á, àwọn náà yóò gbára jìgì. Yóò gbára jìgì.
Òkú ó gbára jìgì.
Á gbára jìgì o. Ẹni tó pa á yóò sọ. Bí yóò tiẹ̀ tún padà kú, á sọ ná. Láyé àtijọ́ ni mo
Ṣùgbọ́n láyé ìsìn nǹkan.
Ee, àbòsí ti dáyé ọjọ́ ti pẹ́. Rìkíṣí ti wà, ọ̀nà jìn. Sọgbọ́n ọkọ mi. Nígbà tóòtọ́ ń bẹ, òun là ń sọ. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ń tọ́ ń bẹ ni wọ́n ń ròkù tí gbogbo ẹni ṣe.
Téèyàn bá rókù, Ọlọ́run má jẹ́ á rọ́rìn èṣù. Tó bá rò dáadáa béèyàn ṣe é rò. Nígbà tí ó bá tójọ́ 7, àpẹẹrẹ ó ti sọ ẹni tán tó tí wọ́n tó ṣe nǹkan hùn. Bí ó bá kàn lè kà, òun gan lè kú. Irú ikú tó pa àwé náà, tó fi pa àwé náà ni ó pa tọ̀hún náà. Bí wọ́n ṣe ń ṣe ń gbà náà o.
Ṣùgbọ́n wọ́n ti wá màmá, tẹ́ bá wò báyìí, kò sí ìrù yẹn mọ́ lásìkò yìí.
Ṣé ẹ mọ̀ pé n tí ò lè fi jẹ́ ó sí mọ́ ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ni òfin tí wọ́n fi ń ṣe hàn ọmọ ẹ̀. Wọ́n ti mọ̀ pé gbogbo oríṣiríṣi ti gbayé. Tá a bá fi hàn ọmọ, òkú ọmọ pọ̀.
Bí ti bò.
Nígbà tó bá tẹ̀sí mi ni èmi mọ̀ pa tí sì ṣe mi mọ̀ pọ̀. Bí wọ́n bá ró mi, bí wọ́n bá rókù torí mi, nígbà tí n bá kú náà kọ́ parí. Nígbà tí ìṣe mi mo ṣe, tó bá ti jẹ́ ni ọ̀n ló ṣe yóò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ ò finú hàn ọmọ òun mọ́. Àwọn ti gbà pé ọmọ yìí ò lè ṣerú ẹ̀. Ọmọ tí wọ́n ti fọ́n sí ìlú òyìnbó tán. Bó ni wọ́n ṣe lè wá máa kọ́ ọmọ rẹ̀ ìlú òyìnbó ní mọ̀ rè rókù tó ń gan ní dúró níbi tí ó ti kọ́. Bó ṣe wà nù.
Mọ̀mọ́, tẹ́ bá wò ó gẹ́gẹ́ bí ìyá àgàn, ipò wo ni ipò ìyá àgàn gan nílùú? Mo mọ̀ pé lórí eégún ni o, kí tó ní ipò ìyá àgàn nílùú?
Ní ẹsẹ̀ Ipò ìyá àgàn wà lórí eégún yìí náà ni. Tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, ipò ìyá àgàn pọ̀ nínú eégún. Kò ní fẹ́ kí àwọn ọmọ eégún ó dẹsẹ̀ rú. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe bí agbólóhùn asọ̀, ìyá àgàn ó ti mú wọn mọ́lẹ̀ pé rárá o, ẹ má jẹ́ á jà, ẹ jẹ́ á wo ti Lápẹni wà. Tí Lápẹni náà ni ò bá ṣe dáadáa, wọ́n sọ pé ẹ wo tìyá àgàn mọ́ láà, ẹ fi í lẹ̀, ẹ má wo ẹ̀ bá jà. Tí wọ́n bá ti ní ẹ má bá jà, wọn náà ó sì fọwọ́ lẹ̀. Wọn ní ìyá ti bẹ àwọn. Tó ti yé yín? Torí ẹni ó bá ti jẹ ìyá àgan, wọ́n ti mọ̀ pé ó ti dàgbà ọ̀jẹ̀.
Ó ti dàgbà ọ̀jẹ̀.
Àwọn oní wọlé sínú ilé mọ̀lẹ́ eégún. Kì í ṣe gbogbo obìnrin ló lè wọlé mọ́lẹ̀ eégún.
Ìyá àgàn wọlé.
Ìyá àòdì dólè. Torí ó ti di àgbà ọ̀jẹ̀. Òun ni Lápẹni ó ránṣẹ́. Tó ti yé yín báyìí? Ìsáré mú nǹkan báyìí wá, òní ó rè mú wá. Gbogbo àmọ̀ràn tí ó dá, Lápẹni ó ti gbé sí ìyá àgan létí, wọ́n ti jọ mọ̀ ọ́n láì ṣàbòsí.
Màmá, ẹgbẹ́ mélòó lẹ wà? Ẹ má bínú, ń tásìrí ayé o.
Mi ì sí lẹ́gbẹ́ kankan.
Bí ibo o, ẹ wà lẹ́gbẹ́ mèrè.
Èmi kì í ṣe pé gbẹ́ mo wà lẹ́, èmi gan lè mèrè.
Bí ibo o.
Ayé mi lónìí. Ẹni ń wò lémi tí ìwòran nínú èmèrè. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé àkàndá Ọlọ́run nìyẹn. Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀. Kì í ṣèmi náà.
Kì í ṣe pé ẹjọ́ yẹn èmèrè ẹ̀yin gẹ́gẹ́ ní
Irọ́, èmèrè ni mí o. Torí láyé àtijọ́, ẹni tí wọ́n bí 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 tóun gan sì mọ̀ pé òun fẹ́ kú, tí ó tún sọ fún yín pé mo ní kí bàbá mi mú mi roko ọdẹ, kò mú un lọ, kò lè bá mi, tí ò sì ní bá mi lóòótọ́, tí ń ti kú kó tó dé. Sẹ́wọ̀n pé yẹn le ó sì wà nù. Ohun tí wọ́n ń pè ní mèrè gan-an nù.
Ṣé èèyàn lè fẹ́ mèrè?
Èèyàn lè fẹ́ mọ̀nà.
Wọ́n lè má bínú.
Ìyẹn tó bá ti mọ̀ wá rẹ̀ sí, tó bá ti mọ̀ wá rẹ̀ fún, kò ní bínú rẹ̀. Gbé mèrè bá ń bínú, ọkọ ò ní bínú. Nígbà ọkọ bá ń bínú, èmèrè náà wọlé, kò ní bínú. Bó ṣe wà nù.
Gẹ́gẹ́ bí olórìṣà, ṣe Olórìṣà ni yín?
Bẹ́ẹ̀ ni. Olórìṣà ni mí.
Torí gbà tí mo délé yín, gbogbo òrìṣà lẹ ti dákọ fún mi o.
Èmi ni Ògìyàn ni mí.
Ògìyàn.
Tí ì mẹ́mu.
Gbogbo òrìṣà lẹ mọ̀ nínú ilé, màmá.
Lágbára Ọlọ́run.
Ẹ sì ń pè ń dáhùn.
Àjẹbí mi ni, ó ń dá mi lóhùn o. Ó ń dá mi lóhùn, èsì ní fi ṣèkà. Títí tí ń gbélé ṣaṣọ bora bí aṣọ. Bí ṣe ń dá mi lóhùn tóhùn, ń mọ̀ fi tọrọ ọlá fún kálukú ni. Mi ò ní fi ṣèkà fún yàn. Mo ti jẹ́jẹ́ látòde ọ̀run.
Ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, ẹ ní ìjọ́ kan lèmi àti yín jọ délùú àwọn àjẹ́. Ẹ níjọ́ kan lèmi àti yín jọ délùú àwọn àjẹ́.
Bó ṣe wà nù.
Níbo nílùú àwọn àjẹ́ wà?
Ẹnì dákọ.
Ẹ ní dákọ bẹ̀, ọ̀dà ẹja sẹ́wélé. Ẹ ọ wà tóòtọ́.
Kò sí wá ní wà. Ọ wà. Ọ wà dáadáa. Bẹ́ẹ̀ ni.
Mo gbédìí o.
Èmi náà gbédìí fún ọ.
Gbédìí o.
Èmi náà gbédìí fún ọ.
Ọ wà dá màmá, kí ló lè bà yín lẹ́rù?
Ọlọ́run ó dáríjì mí. Ọlọ́run nìkan ló ń tóbi láyé mi tí bà mí lẹ́rù. Torí òun ló ní mí, òun ló dá mi, òun ló jẹ́ n dúró. Òun ni mo sì ń pè tí ń fún mi ní tí ń fún mi ní tí mò ń fẹ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé àti gbèsè ẹ̀ka wá sọ́dọ̀ yín rí? Wọ́n ti gbé wá rí. Ẹ̀yin lẹ́sọ̀ pé ẹ̀ ṣe pé irú iṣẹ́ ẹ̀ka wo?
Àìmọye. Àmì ọ̀kan tí ẹ lé. Ó dà ń tàn sépèlè tọ̀hún.
Irú iṣẹ́ ẹ̀ka wo ń gbà mí?
Bọ́ ọ bá ní ṣé ẹ bá ń pa la wà tí ìrírí ni?
Wọ́n ní ẹ bá ń pa.
Ẹ bá ń pa, ẹ má jẹ́ kó kóòrùn rẹ̀ ó yọ mọ́. Ṣé ńlá àti ìrírí ni? Ṣùgbọ́n ń tún sépè ló ń tọ̀hún pé tọ́ ọ bá rí ibi ibòmíì tó rè é ṣe, ìwọ ló fi rẹ̀ di lágbára Ọlọ́run.
Màmá, téèyàn bá ṣèkà sí nǹkan.
Ṣùgbọ́n téèyàn bá ṣèkà sí mi, ọmọ ṣe bórí ara ẹ̀ ní èèmọ̀ kó. Nígbà àwọn òṣèkà sí ìyàn kò lè mú mi nà ó. Tí n bá finú bí ni, tó bá ṣe inú ni bí ni ni mo fi ń ṣayé mi, bí wọ́n bá ṣàṣì mi yọ́ ràn mí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọlá àánú kan ni mò ń lò, tó ní ìlàdí ẹ̀ tó ko èèmọ̀ bọ̀. Èèmọ̀ ìkádìí ẹ̀ lásọ.
Fẹ́ni la jẹ́.
Tó ní ìlàdí ẹ̀ tó ko èèmọ̀ bọ̀.
Èèmọ̀ ìkádìí ẹ lásọ. Torí nǹkan èèyàn mọ́ jẹ, nǹkan ní ọmọ nì, nǹkan tí ò ní ó jẹ́bi sùn. Bọ́ bá fẹ́ jẹ́bi sùn gan, èmi gan ó tara gbára, n ó gbóúnjẹ fún un. Kí mo tún wá?
Ọmọ ìlú wo ni Pedro?
Pedro, Ilé Ifẹ̀ ni.
Irọ́ ni o.
Lágbára Ọlọ́run.
Pedro mọ̀ ti pẹ́.
Ẹ Ilé Ifẹ̀ ni ọ̀gá mi nu.
Ẹ tún mọ Pedro?
Ọmọ o.
Ọ̀gá yín ni.
Ọ̀gá mi ni.
Pedro ti kú yóò tó tọdún mélòó báyìí?
Bí n bá ní sí, bí n bá ní sí, á máa súnmọ́ 50 ọdún lọ.
Ṣalágbára èèyàn ni.
Ọkùnrin làdá. Ọ̀gá mi dáadáa, mo sì bá yín lónìí.
Ẹ ní gbogbo ìgbà tẹ́ wà ní rojú ẹlẹ́ ti sọdẹ rí.
Mo ti sọdẹ rí.
Ẹ̀yin náà.
Kì í ṣèyí ọdẹ mo jẹ yìí.
Ẹ mórí ní wọ́n yà mí lẹ́nu.
Ẹ kí wàá ní tèmi.
Ẹ dẹ̀ ẹ mọ sọ́de.
Ẹ mọ̀ pé sẹ́ẹ̀ràn mi ní.
Àtìláwí ọ̀dẹ̀ ni wọlé wá.
Nǹkan wọlé náà, nǹkan bá fẹ́ mú. Wọn á sọ fún mi nígbà wọn ò jalè ilé rẹ, wọ́n wà lọ jalè ilé mi. Irọ́ o. Nígbà tí ò sí tí mo wọn sì ká mọ́ títì kí n máa béèrè kílẹ̀ wá. Ntí kálukú ibi kálukú bá lè rìn dé ni. Ẹ̀gbọ́n tí wọ́n ṣe tí wọ́n lọ nu.
Bó lágbára ṣẹ̀ṣẹ̀ ò ṣe ní parun.
Mo bẹ lọ́run tí pé kò ní í parun.
Ẹ ti fi láwọn ọmọ yín lọ́wọ́.
Ọ̀sọ́mọ mi tí ọmọ sẹ́ mi.
Irọ́ lẹ pa.
Ọlọ́run gbọ́. Gbogbo ọmọ mi lọ́mọ sẹ́.
Ẹ mọ̀ ń bọ̀gùn.
Màá ń bọ̀gùn.
Èṣù.
Gan.
Ṣàngó.
Báyìí ni.
Ọ̀ṣun.
Gbogbo pátápátá.
Yèyé mọ̀ po àbí kí lẹ pè é?
Yèyé mọ̀kún mọ̀ sá.
Yèyé mọ̀kún.
Oh yes.
Kí náà ń pè ní yèyé mọ̀kún?
Ọ̀nbẹ̀ǹbẹ̀. Ọ̀nbẹ̀ǹbẹ̀.
Kí náà ń pè bẹ́ẹ̀?
Ìmọ̀lẹ̀ náà ni.
Ìmọ̀lẹ̀ náà ni.
Ìmọ̀lẹ̀ náà yèyé mọ̀kún.
ni wọ́n ń pè ní Ó sì ń pè ó sì ń dáhùn.
Wọ́n dáhùn. Wọ́n dáhùn. Ó sì wà nù.
Wọ́n ń pè yóò sì dáhùn.
Yóò dáhùn. Nígbà tá a bá ti finú méjì pé yóò dáhùn.
Àwọn kan wá lóògùn.
Tó bá ti jẹ́nu kan là ń lò.
Àwọn kan ní oògùn kì í ṣiṣẹ́ lára wọn.
Wọ́n ní.
Wọ́n lóògùn kì í ṣiṣẹ́ lára wọn.
Wọ́n lóògùn kì í ṣiṣẹ́ lára wọn. Ó ṣeé ṣe. Oògùn lè mọ́ ṣiṣẹ́. Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ wa ò papọ̀.
Bíi
Ẹlẹ́jẹ̀ funfun wà. Ẹlẹ́jẹ̀ pupa wà. Kódà mo tún ti rẹ́lẹ́jẹ̀ dúdú rí. Títí ẹ̀ ń bà ń lẹ́rù pé ẹni tẹ́ ẹ̀ fà jáde ìdúdú pọ̀ táwọn atúni tẹ́wúrẹ́ lónìí ni kí wọ́n lè yàn lónìí. Ìdí náà nu tí nígbà ẹ̀jẹ̀ wa ò ti papọ̀. A lè pé dandan ká lo oògùn kó tún pé kó má di pé yóò ní nǹkan kan nú. Tó ti yé yín. Oògùn jẹ́ fẹ́lòmíì. Èmi gan tí mo jókòó èmi ò tiẹ̀ ń lò ó.
Ẹ lóògùn.
Ó jẹ́ fún mi kò jẹ́ fún mi, mi ì lò ó.
Kí ló dé?
Ẹlẹ́dàá mi ò wọ́pọ̀ kí n máa lò ó.
Oògùn. Ẹ mọ̀ mọ́ sóògùn fún yẹn.
Àìmèrè kì í lóògùn. Àìmọye ẹ̀mèrè kì í lóògùn. Bẹ́ẹ̀ ni ẹni a bá ṣe fún tó bá ti ṣàdúrà fún mi, àdúrà rẹ̀ ọmọ mi.
Ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan tó yà mí lẹ́nu. Ẹ ló ṣeé ṣe ẹ bá ní ìdí oògùn awọ́rò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lẹ́ẹ̀ lè ṣe.
Dáadáa.
Ẹ wá ní tútù làárọ̀ rin.
Tútù làárọ̀ bàbà. Ìdá òjé ìgbóná. Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀ṣì tí òkun ó sì máa kún.
Lágbára Ọlọ́run. Mo mà ti rí tèmi lónìí. Lágbára Ọlọ́run á kún.
Ṣé ẹ ti bá yẹn ṣerú ẹ̀ rí?
Àìmọye. Lẹ́yìn ìgbà bá ń ṣe tán wọ́n tún fi á wàásù. A sì bínú.
Ìgbà tẹ bá wọn ṣe tán tó fi ń wàásù.
Kò di dandan. Èmi ti dìpọ̀ Ọlọ́run mú. Ọlọ́run ni adájọ́ tí ó dájọ́ tó dáa.
Lẹ́yìn ìgbà tẹ fi wọ́n, lẹ́yìn ìgbà tẹ bá wọn ṣe ṣọ́ọ̀ṣì tán sí ṣọ́ọ̀ṣì kún.
Ńgbà tí Ẹgbọ́n ń wá wọn ò pé mọ́ bọ́ ọ̀sà mọ́.
Ẹnì kan mọ́ bọ́ọ̀lù sàmọ́. Ẹ dúró màmá. Ẹ tó gbé báíbù wá bá yín nílé ẹni tó nà síbẹ̀.
Bọ́ ní kọ́ mo rè gbé tèmi náà wá.
Kí wàá lọ́ọ̀lẹ̀ bá ń gbé bíbélì yín.
Làwọn bá rè kó ìlú Ìbàdàn, ìlú Ọ̀ṣun. Ní wọ́n bá rè kó ìlú Ọ̀ṣun, ní wọ́n bomi Ọ̀ṣun.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí gbálù mọ́lẹ̀.
Ní wọ́n bá ń gbálù mọ́lẹ̀. Mo ní ẹ̀yin ọmọ ẹ máa jó. Ẹ má jà gbọ́ ní tí wọ́n ń wí. Torí mi ìjà. Àní wọ́n wálé mi wá bá mi bá lù wọ́n pa. Wọn ò lẹ́bi. Ṣùgbọ́n wọn ò ní já, wọn ò sì ní pààyàn. Bó ṣe wà ní. Àní wọ́n tọ́ mi jà. Ṣùgbọ́n mi ì jà. Ìsẹ́ẹ̀lì tí yéé jà. Ní tí wọ́n ń torí rẹ̀ bú mi kí n kúkú kó tà máa jó. Àbí kí mo fẹ́ tún ṣe.
Ẹ kò síta kẹ́ máa jó.
Mo bá bẹ̀rẹ̀ sí í jó. Bá ń kọrin.
Mo sì ń jó.
Bàbá, bí sí ọba lọ déédéé, solution ẹ̀ wà.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹni tí bá ní ìdojúkọ kan, solution ẹ̀ wà.
Lágbára Ọlọ́run, ìsagbára mi. N tí wọ́n fún wa ṣe ni. Tí wọ́n bá ti fún èèyàn ní nǹkan ṣe, kò sí wàhálà.
Wọ́n ní ní gbogbo sàkání ilé yín, èèyàn gbọ́dọ̀ ṣe pé.
Ẹni tójú ẹ̀ bá rí ká máa fọwọ́ kàn.
Ẹ ti rí àṣẹ mọ́nú ilé lọ.
Kì í ṣàṣẹ.
Kí wàá tún ni?
Àwọn tí wọ́n tẹnu àṣẹ wà lẹ́nu wọn ń bẹ arúnmọlẹ̀ ni. Tí wọ́n bá ti lè sàmì ọ parí. Èmi ìṣépè fún yàn. Àdúrà ni mo máa ń ṣe.
Ṣe ti lálùjẹ̀nù rí?
Àìmọye àìmọye àlùjànnú. Ẹ mọ sọ́njọ́ sí. Àní wọ́n fún un lóúnjẹ, mo sì jẹ. Wọ́n ti rí iná rí i pé wọ́n jẹun lóde tí mo wà. Nígbà ń èdè sí tí ń èè máa padà lọ bí mo ti wá. Àlùjànnú ti dúró dè mí. Ó ní ẹ gbọ́dọ̀ lọ, ẹ sọ̀kalẹ̀. Mo sì sọ̀. Bẹ́ẹ̀.
Kó tó di pé a pe èèyàn tàbí pé a send message pé mo send owó kan sẹ́nìkan, ẹ jọ̀ọ́, ẹ máa jẹ́ kí n máa mọ̀. Kó má lọ di ìgbẹ̀yìn gbẹ́yìn lẹ́ wá ń jẹ́ kí n máa mọ̀. Eléyìí ò ní lè bá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tiẹ̀ ti send owó kan tí ó yẹ ká send sí àwọn kan, tí wọ́n ẹ̀ṣẹ̀ wá ń pè mí lẹ́yìn ìgbà yẹn wípé báwo mo ṣe fẹ́ ṣe, torí pé ẹ jẹ́ kí n mọ̀. Àbí ẹni tẹ́ bá send ₦1.8 million sí, kí ló fẹ́ fi ₦1.8 million, kí ló fẹ́ fi ṣe? Ẹlòmíì ò tiẹ̀ sọ pé òun máa bá yín ra ẹṣin, òun máa bá yín ra màálù, òun máa bá yín ra kinní kan. Irọ́ ni o. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Mo fi Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run búra, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò le rárá. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, á sì rí bó ṣe yẹ kó rí. Yóò mọ̀ ju wa ṣe o ibikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì ń pariwo wípé àwọn aráàlú òyìnbó nìkan ni mo face. Rárá o, ìsàráàlú òyìnbó nìkan ni mo face o. Ọ̀pọ̀lọpọ̀, mo fẹ́ jẹ́ kó yé wa gan lónìí wípé àwọn tó ń pè mí lórílẹ̀‐èdè Nàìjíríà gan fẹ́ pọ̀ ju àwọn tó ń pè mí nílùú òyìnbó lọ. Ẹ̀yin ọ̀kan lè mọ̀ ni. Torí wípé tẹ́ bá wo àwọn miss call mi tó pọ̀ jù àtàwọn messages tó pọ̀ jù lórí fóònù mi, àwọn aráàlú òyìnbó ló pọ̀ jù tí mi ò tí ì dá lóhùn. Ṣùgbọ́n àwọn tó pè mí tí mo attend sí jù, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Yóò mọ dùn mọ́ wa o, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ̀ mí o. Ẹ jẹ́ kí n mọ̀ mọ̀ kẹ́ tó máa fún ẹnikẹ́ni lówó o.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ẹ gbọ́dọ̀ lọ, ẹ sọ̀kalẹ̀. Mo sì sọ̀. Dírẹ́bà mi ní lónìí lọ́jọ́ kú wá pè mí lémi ò tí ì ṣe tán o. Ìwọ náà ò sì níbì kankan lọ o. Ṣùgbọ́n ẹni tó pè mí yìí, ẹ jẹ́ kí n dá a lóhùn. Mo èdè bẹ́ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ èmi ò sì lè mọ́ jẹ̀gẹ̀dẹ̀. Bí ike ńlá bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ lọ̀gẹ̀dẹ̀ tó pọ́n tán po tó ti sún tó ti dúró déédéé. Tó bu epo sí àti iyọ̀.
Àti iyọ̀.
Àwẹ̀ ni mo kí ọ̀gẹ̀dẹ̀ mọ́lẹ̀, mo sì jẹ́ tán po. Ó tún lọ inú àpáta, ó rè bu omi tútù. Mo mú mo yó kẹ́ri.
Àlùjànnú fún lóúnjẹ.
Ọlóúnjẹ o, ọlọ́gẹ̀dẹ̀ lé o.
Ṣé báwọn kan ní irọ́ ni púpọ̀ sálùjànnú?
Ẹ jẹ́ kí kálukú máa wí tiẹ̀. Ṣé báwa tá à ń rí mọ̀? Àwa tá à ń rí a mọ̀. Tá à bá jó lójú àlùjànnú kò dìgbà tó bá rí inú igbó. Bá a dúró ń ta ń bẹ̀ ń bẹ́ àlùjànnú ọba yalé yóò kí a. Á sì ti mọ̀ pọ́n rè. Dẹ̀dẹ̀rẹ̀ lẹ́lòmíì. Nírú ìjọ sábọ̀n àìmọye àlùjànnú tí ó kọjá. Àwọn náà wàá nájà ni.
Ibi tí mo lọ gan-an, àlùjànnú amọ́wọ́ ní ọjà ni.
Ọmọ wájà, àwọn náà ọ̀nà já. Wọ́n ra nǹkan. Wọ́n wá ṣe ní jẹun, wọ́n jẹun ó yò.
Ní àlùjànnú náà jẹun yóò yò.
Wọ́n ká ṣe ní ṣébi gbọ́dọ̀ máa pa á ni. Bẹ́ẹ̀ béèyàn ṣe rí náà rí. Bó ṣe wà nù.
Wọ́n ti fi àwọn nǹkan kan tàn wá jẹ nínú Bíbélì. Wọ́n ní Holy Ghost fire. Wọ́n ní ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé nínú fíìmù, pásítọ̀ ni ó pa babaláwo. Sọ yẹ kó máa rí bẹ́ẹ̀.
Ṣebí nínú fíìmù ni. Ṣé ẹ gbọ́ báyìí? Bí wọ́n ṣe ń ṣe fíìmù rẹ̀ tí wọ́n ti rí náà ni wọ́n fi ń ṣe fíìmù. Àwọn ò ní dẹ́ṣẹ̀ ń tíà. Àwọn pásítọ̀ tí wọ́n bá ti ń pààyàn, Ká máa dẹ́sẹ̀ lọ, ìpàdé di sánmọ̀. Sọ́gbọ́n ọkọ mi. A kọjá sánmọ̀ méje kí ká tó dájọ́. Nígbà bá sì dé bẹ́ẹ̀, tí wọ́n bá dá mi, màá gba kádàrá mi. Tí wọ́n bá dá ẹ̀yin, ẹ̀yin náà gba kádàrá mi.
Àgídí ò ṣeé lò.
Kò ṣeé lagídí fún. Ṣùgbọ́n iṣẹ́ ọmọ mi ní ìdánilẹ́jọ́. Bẹ́ẹ̀ ni mo wí.
Ìyá Àgan of Ìjẹ̀ṣà land.
Mo jẹ́ ọ. Ẹ o.
Ah, tẹ bá wà wò dáadáa, sálágbára èèyàn ni.
Mi ì ṣalágbára, Ọlọ́run lálágbára sẹ́. Mi ò ní agbára kankan nídìí ẹ̀yìn wáìdù. Ọlọ́run ní jẹ́ alágbára. Ṣùgbọ́n tó bá ti dìpọ̀ Ọlọ́run mú, wọ́n ṣe bí ọláǹjànú kan yàrá tó ń forí bà ní. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní máa gbìjà wa tá à ní nǹkan kan. Ọlọ́run gbìjà èèyàn jẹ èèyàn lọ. Ọlọ́run lolùgbèjà mi o. N bá ké pè ní ìsìn, gbogbo ohun tí ń bà ń lẹ́rù á sì rọ̀wọ̀. Ó ti tó mi nà. Kí mo tún wá?
Ilẹ̀ tó ń wá.
Kí mo tún wá? Bó ṣe wà nù.
Ó kí gbogbo ọmọ Yorùbá o níbikíbi tẹ́ bá wà jákèjádò gbogbo àgbáláyé. Ẹ̀yin tẹ́ ń pè mí pé kí wá interview mọ̀mọ́ ìyá Àgan lẹ́ẹ̀kan sí i, kí n wá interview wọn. Ìyá Àgan náà mo ti interview yìí o. Gbogbo yín wo mọ̀mọ́ jákèjádò gbogbo àgbáláyé. Mọ̀mọ́, bíi pé kẹ́ ẹ gba 40,000, kẹ́ ẹ gba 60, kẹ́ ẹ gba 20,000 lọ́wọ́ èèyàn. Ẹ dákun, ṣé owó tí ó bá pọ̀ ṣíṣe rẹ̀ mọ́ dáhùn ni?
Mo dúpẹ́ ọkọ mi. Kì í ṣe owó ńlá ni iṣẹ́ ńlá. Sọgbọ́n tó bá kan bèbè tán tí wọ́n bá gbéṣẹ́ wá dọ̀ mi, bá àṣàláìsàn tí mo sì mọ̀ wípé bí n bá rúbọ mi ì lè tọ́jú onítọ̀hún. Màá bu èèpẹ̀ ń ta torí Ọlọ́run ló dá mọ̀gbà tí wọ́n ń dé èèpẹ̀ o. Màá bù ń ta, màá bù nú omi, màá tún yọ padà kó ń tàn rèé bù wẹ̀ kó bù mu. Sọgbọ́n Ọlọ́run ó sì bá ń tọ́jú ẹ̀ títí tí èdọ̀la kí n tó ṣẹbọ ẹ̀.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
So ẹ̀yin èèyàn mi lórí Yorùbá Dùn Online TV, àwa náà tún ní. So nǹkan tí a dá lé lórí ni pé, what I'm saying is that the first question of the day, to make money, is it easy? That's a very, very real and tough question, because to make money nowadays is very hard. Some people work from 8 a.m. to 8 p.m. at the same time, earn so little. Why some people, àwọn kan wà lóyìnbó, they are abroad there. They will toil in the morning, afternoon and night. Some people pack snow for a living. Some people don't even have where to stay. Some people, they borrowed money and they are just trying to, they do five jobs together at a time just to feed and get her for their needs. Then somebody will now come and scam them. That is really, really not good though. Even though they don't say anything, their creator, ẹlẹ́dàá wọn ó lè dáyàn lẹ́bi o. Kódà àwọn èèyàn tẹ́ ń gbowó lọ́wọ́, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn gan, àwọn míì gan wà tẹ́ lówó jù lọ, àwọn míì gan wà tó yẹ pé ó yẹ kẹ́ máa help ni, àwọn míì gan wà pé wọ́n disable, pé ó yẹ pé ìjọba ló máa ń help wọn, tó ń take responsibility wọn up as èèyàn. Where is humanity? And for where is humanity? As human, we need to think for ourselves, and we need to think of the other person too. Even the Bible says it, love your neighbor as yourself. Nígbà tí àwọn èèyàn wá ń gbowó ribiribi, èèyàn tó ń gbowó ribiribi lọ, o mọ̀ bí ó yáwó yẹn send sí ẹnu, o mọ̀ bí ó pe àwọn ẹbí ẹ̀ ní Nàìjíríà, bí á property ẹ̀ tó wà ní Nàìjíríà ló tà tó fi send owó sí ẹ, èèyàn yẹn rẹ̀ wá ṣiṣẹ́ kò dáa. You to reason it, to make money, wọ́n ní inú ẹ̀gbin ni owó wà. Ẹ mọyì ẹ̀gbin tó máa ń kànyàn kí àbùkù àti ẹ̀gbin tó máa ń kànyàn kéèyàn tó rówó. Kò sówó tó easy o. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́. People dey work like back to back, 24/7. Some people sef, they go before they go chop morning food na 3 o'clock, all because of hustle, cause say they wan make am. Abeg, please and please, my brother, my sister, anywhere for this country wey una dey, abeg, I don even dey talk am again now. Abeg o, make una no give anybody money in unless una don contact the owner of this thing. Cause I dey talk am now, e dey pain me for body, cause to make money no easy, e no easy for anywhere. Like, things are really hard. Even if after you make the money, you need to feed. Do you know how much feeding expenses cost nowadays?
We need to feed. Some people have three kids, four kids, and they are even squeezing out the money. Okay, I want to solve my spiritual stuff. Ẹ tún gbá wọn, kò dáa. Ah, Yorùbá ni wá, kò dáa. Ó yẹ ká máa gbé àṣà àti ìṣe wa ga ni. Kọ́ wọ́n máa sọ pé àwọn Yorùbá tún ṣe. Ah ah, ó yẹ ká máa pọ́nra wa lé, ká máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní kàbùkù. I pray that whatever you people are doing to make your daily bread, to feed daily, I pray God bless your way and provide for you in Jesus' name. Thank you very much and God bless you.
Máa sọ lọ, ò tí ì parí. Máa lọ, máa lọ wípé jẹ́ kó tó yé wọn wípé nígbà míì tó bá kàn wò wípé Yorùbá tó ń gbá Yorùbá, especially àwọn tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti gbọ́ pé ìlú òyìnbó ni wọ́n wà, wọ́n á fún wọn lówó tó high. But tó bá yẹ pé Nàìjíríà tó Nàìjíríà ṣá lè ṣe bẹ́ẹ̀, ọ̀yá go.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà, àwọn babaláwo yìí náà, tó bá ti ṣàgbọ́ pé èèyàn wà nílùú òyìnbó báyìí, bill yẹn á kàn rọra high ni. Like, kí ló wà ń díẹ̀? Kí ló special nípa ìlú òyìnbó? Kí ló wà nínú òyìnbó yẹn tó jẹ́ kí bill yẹn ó high ju àwa tó wà ní Nàìjíríà lọ? Torí mo sọ pé ẹ lè bill ẹni tó wà ní Nàìjíríà, tájọ wà ní Nàìjíríà, kẹ́ ẹ lè máa bill wọn ní owó ribiribi yẹn. Bill mi pé kẹ́ ẹ lè máa bu owó iyebíye yẹn, kẹ́ ẹ máa bu lé wọn. Ah ah, kí ló dé? Ṣebí èèyàn ẹlẹ́ran ara wa náà ni wọ́n, ṣebí Yorùbá bíi tiwa náà ni wọ́n náà tó wà ní ọ̀hún. Tá a bá ṣe é fún wọn, tá a gbowó kékeré, tá a ṣe é fún wọn kó dún, àwa Yorùbá máa ń mọpẹ́ dá, a máa ń san ẹ̀san oore. Bẹ́ẹ̀ náà ni tẹ bá ṣe tó bá dún fún wọn, tẹ gbowó tí ò pọ̀, àwọn náà máa polongo yín, wọ́n máa ròyìn débi pé àwọn òyìnbó lọ́hùn gan wọ́n wá ṣe nǹkan lọ́wọ́ yín. Èèyàn máa ń ṣe nǹkan kó máa fi ní iyì ni, torí kò máa easy, kò máa rọgbọ rárá. Kí ló dé? Àwa èèyàn dúdú tún wá ń gbá èèyàn dúdú, kò dá o. Kò, nǹkan tí ò dá ò dá ni. Nígbà téèyàn kúrò ní Nàìjíríà, tí Nàìjíríà bá rọrùn fún ẹnìyẹn ṣá kúrò, téèyàn kúrò lódìdí Nàìjíríà pé òun fẹ́ lọ hustle ní ìlú tí bàbá ẹ̀ ò sí, tí ìyá ẹ̀ ò sí, tí ò lẹ́bí, tí ò lára, tó dẹ̀ lọ, tó dẹ̀ kọ́ ọmọ àti ìyàwó, àwọn míì máa kọ́ ọmọ àti ìyàwó lọ, àwọn míì àwọn nìkan ló máa dá lọ. Wọ́n máa sọ gbogbo nǹkan kan ló máa ń pay, everything tó máa ń rà lọ́wọ́ ló máa ń pay tax lé lórí. Ẹ tún wá máa wá, ẹ̀yin Nàìjíríà tẹ wà Nàìjíríà, ẹ tún máa gbá wọn, kó dá o. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, kán jáwọ́ nínú rẹ̀, kẹjọ nítorí Ọlọ́run, please and please.
Ok, bó ti wá sọ yẹn, ọ̀rọ̀ tó wá sọ yẹn wá put ẹ̀ ní Pidgin.
So wetin I dey talk be say this money, to get am now, e no easy at all. Most of all these babalawo now, if they just hear say you dey abroad, say na abroad you dey, say you wan do, they go bill you the bill wey be say dem no fit bill person wey dey Nigeria. I say, why that thing come dey, why e dey happen? Anything special for abroad? Anything special for abroad? If person dey Nigeria wey e make am well, e go just go abroad for vacation. E no go go abroad go work. Na because say e no easy for am, na make am go abroad, wey e see say whether e go easy for am make e go work for there. Some people go go with their children and their wife. Dem no get papa, dem no get mama for there o. Dem no get relative. Dem go just go there to go hustle, and people go still dey scam them, all because say dem wan solve their spiritual problem. This kind thing, make una look am, make una sef check am. E good? E no good. E no make sense. Truth no say make we no talk am. Some people go, everything wey dem dey buy for abroad, na everything dem dey pay tax for. Some people, dem go even sell everything wey dem get for Nigeria, make dem take travel out go. If dem come encounter anything for there, dem come say dem need spiritual solution, and person wey suppose come even give dem spiritual solution go come dey call big money for dem, dey scam dem. Some people dey borrow the money take send o. Some people dey call their family. Some people even dey abroad wey be say na their papa and mama dey send dem money for abroad. E dey like that o. Abeg. And some of the babalawo sef wey dey even dey collect big money for these people, and they even get money pass those people sef wey dey abroad. Abeg, make we dey do, make we dey fear God in everything wey we dey do o. Abeg.
Oya, put am for, put English kó a máa fi ìjọ díẹ̀ díẹ̀ nù. Ọ̀ya. Ìjọ.
Ìjọ. So
díẹ̀ díẹ̀ kíjọ yẹn mọ́pọ̀ rárá o.
Egberi o, yeah. So egba am brami. So as I'm saying, egba am brami. Kena bu beke ama, most people on beke ama emi o, otimi we are fem. Otimi Bible every time, so otimi hustle mo yo. Kena ba fi omesa oke babalawo ni oke dirigwabwe. Obere bo scam te. Obere bo bra like FT FT okpama, opopo okpama, opopo okpama. Obere obra opopo okpama kemo konte. Wele bra me, wele bra ma se bia yike. O wa kwa di ya. And e bi opere we se on bain beke ama mu ati beke. You have to me. Some people, they go to abroad just for vacations because on perete do no no kuba na te do nta. Kenabu they go there to hustle. They work, like even racism, racism fem na yawanu racism was say ke pa nta. They endure. Otimi o endure so that open mokba na wife yo ba e obra bomo mi e pray spiritual help or spiritual help or sick take obere bo du pute. What about me biake opo Nigeria, wo Nigeria ke wo se ke na pa buke.
So ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tamara kẹ́kọ̀ọ́ ọ̀tẹ̀kẹ́ mi channel yo kẹ́nibọ́ kẹ́nibọ́ ni iye miẹ́ bẹ́ẹ̀ mi bọ̀ dirigbọ́ bẹ́ẹ̀ mi bọ̀ iye miẹ́ bẹ́ẹ̀ mi bọ̀ spiritual solution dọ́ mi kí n bọ́ ọ̀sẹ̀ tẹ́kì ọkọ̀ bá gbẹ́ kọ́ anybody sẹpẹrẹ mi sẹ́sẹ̀ program bẹ́ẹ̀ nana wee bẹ́ Yorùbá Dùn Online TV bẹ́ẹ̀ nana wee bẹ́ẹ̀ tẹ́yìn o ọ̀pẹ́ mu iná ọkọ̀ bá má kọ́ mu yẹ fẹ́ kó mọ́ o ọ̀mìẹ́ka.
O ti sọ pé o ti sọ èdè yìí yẹn ju èdè lọ. Mo láìkẹ́. Mo jẹ́ ọyá tó iṣẹ́ yẹn róòlù kó wá sọ kó sọ èdè yẹn kó sọ kó mú pẹ̀lú kalẹ̀ kó sọ Yorùbá pẹ̀lú kalẹ̀.
Yorùbá pẹ̀lú kalẹ̀.
Akọ́mọ mú ìkálẹ̀ díẹ̀ díẹ̀ wọ Yorùbá ní kókó jù.
À ǹlẹ́ o, àwọn tèmi ìkálẹ̀ mẹ́ hán mo mà kí hàn o. So n ó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wá sórí program lénìí ni pé information àwọn ọ̀rọ̀ yóò tó wá létí ni pé àwọn babaláwo kan à ń dẹ̀ agbowó lílàmùlà, like wọ́n máa gbowó ribiribi, owó tó pọ̀ ní ọwọ́ àwọn oníbàárà, lọ́wọ́ orí àwọn oníbàárà àwọn tó ti pàdé ní orí channel wa yìí. Àwọn ká gbá wọn, àwọn ká gbowó lílá lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ ní sẹ́ àwọn múnà bá ti gbowó tán, àwọn pa fóònù edede ń yẹn ẹ̀ hàn. Àwọn bá ti bẹ̀ lè gbọ́ pé ọ̀nẹ́gá nílò òyìnbó lásán, tó bá ti lè gbọ́ pé èèyàn wà nílò òyìnbó bẹ́ẹ̀ yẹn, ó ti tán nìyẹn. Tó bá ti gbọ́ pé èèyàn wà nílò òyìnbó, wọ́n máa bill ẹ̀. Tó bá eléyìí tó yẹ kó bill ẹ̀ náà, wọ́n máa bill ẹ̀ times 5. Èdè hàn níbo ara náà àmúrẹ̀ ń jẹ̀yà nínú àmúrẹ̀ òtútù ẹ̀, iná òtútù ẹ̀ ń hùn yín ni àwọn àmúrẹ̀ ọlọ́mọ àjẹjà ń tọrọ jẹ àmúrẹ̀ níbo ẹ̀ ń hùn yín, àwọn ìmúrẹ̀ yáwó, ìmúrẹ̀ talẹ́bà ẹ̀ ní ìrèlè, talẹ́bà ẹ̀ níbikíbi, á dẹ̀ talẹ́bà wọn, á dẹ̀ mú lọ ìlú òyìnbó pé jáyé wọn lè da. Tó bá ti wá ní small spiritual problem díẹ̀ báyìí, eléyìí tó yẹ kí ẹ̀yin èèyàn kẹ́ tún help wọn, kẹ́ tún help wọn pé ah ok o, mo ní orú ẹ lọ́mọ, ó yá mú owó yẹ báyìí báyìí wá kí n fi ṣe, ẹ dẹ̀ máa gbowó ribiribi, owó lílàmùlà ni ó èmẹ́sọ́wọ́ kékeré, owó ribiribi ẹ máa gbà lọ́wọ́ wọn, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ wọn, ẹ tún máa ṣiṣẹ́ wọn, ẹ tí gbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe. There is no harm in saying I can't do this thing, nobody will kill you. I don't, oh, there's, I know somebody that knows this thing, nobody will kill you. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá ti gbowó iṣẹ́ anybody, a bá ti gbowó iṣẹ́ anybody yanka ṣe, and then láìka tún gbà á owó iṣẹ́ wọn ní babaláwo lórí YouTube channel yìí, tún gbà á owó iṣẹ́ anybody, yálà oníṣègùn, yálà babaláwo, yálà ọkùnrin, yálà obìnrin, ní orí program Yorùbá Dùn Online TV, tún gbà á owó àwọn ìkálẹ̀ mi ẹ̀ gbọ́ mi, tún gbà á owó àjọ amẹ́sọ̀ pé à ń pè ọ̀nà oní channel Yorùbá Dùn Online TV yìí, jáàmà jáàmù tó létí, so that in case jí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ lè máa ní backup pé ok báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹni ọ̀nà kọ́nà yé ìbádẹ́ ti fọ́ ló bá la àwọn oníyìn ìjọba ti gbá ẹ, ó lọ o, ẹ bá ti gbọ́ ó ti lọ oblé